Ń kilẹ̀ títí wa ìròyìn àjímúná.
Múná.
Ìròyìn àjímúná náà la gbé kàyín mọ́lé làárọ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa fún tàárọ̀ yìí. Akínyìn káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúná ròyìn. Ṣẹ́ ìrójò ó lágbára díẹ̀.
Wà sẹ́ni tí ó pòun òrójò, àfẹ́ni tó wẹ́ kó ti ṣọlọ́run òjò délé ẹ̀ lókun.
Gbogbo èèyàn lòjò kàn lá lónìí.
Gbogbo èèyàn ni.
Pàápàá jùlọ ẹni tó bá fẹ́ lọ kàròyìn.
Àti àṣe.
Èèyàn ò rìn torítorí ni.
Ẹ bó mò ń rìn yìí, ó dàbí mi ṣe case study.
Irọ́, mo sọ, èmi ń sọ̀rọ̀ ni pé pàápàá jùlọ ẹni tó bá fẹ́ lọ kàròyìn.
Kò sí wàhálà.
Kódà níbi tí aṣọ tèmi náà hàn pójò pa mí dé, ẹ kò sí bí ó ṣe wo Facebook gan tó ní wọ́n lè máa wò pé bóyá kọ́lọ̀ ẹ̀ kọ́lọ̀ ẹ̀ kọ́.
Èmi náà mò ń yàn.
Mo ń rìn tabẹ́tabẹ́ ni o.
Ọlọ́run ṣàánú, Olúwa rọ́bì dànù.
Ọlọ́run ṣàánú wa ni o. Akínyín káàárọ̀, ẹ káàárọ̀ jàre, ẹ kú ojúmọ́. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ mọ̀ pé ìgbádùn tiyín, ìṣòro tọ̀dọ̀ tiwa ní. Kẹ́yìn ó ẹ̀yìn ẹ ṣàjókòó.
Báwa bá ti ń dórí afẹ́fẹ́ báyìí, á gbé ṣòro tiwa sẹ́gbẹ̀ẹ́ kan.
Wo, kò sí àní pírọ́blẹ̀mù kankan, àwọn ò ní ìrònú, ìròrí nìkan òun náà la ní tiwa. Nítorí ìròrí ó dáa ju ìrònú lọ. Béèyàn bá ń ronú, ó lè fa hypertension, bọ́ ìròrí ó fi máa fi ìròrí rẹ̀, ó máa fi wo nǹkan tó bá kàn tó tún lè ṣe ni o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, akínyín. Ara mi gan ò sí.
Dára rẹ̀ ṣí o.
Ara mi ò sí.
Dára rẹ̀ ṣí o.
Ní sí 16 oṣù ń parí lọ.
Ó fẹ́ fomi kan ọlọ́ṣẹ́, òjò ti rọ̀, ó kàn lọ fọwọ́ gbé òjò
báyìí. Èyí máa fọwọ́ gbé ọ̀sọ̀rọ̀ òjò nínú àsìkò òjò làwà. Ẹ wo, akínyìn káàbọ̀, ẹ wo pírí báyìí lologójì, kò sí bó ṣe lè jẹ́ náà, á ká fún torí tiyín náà ni, nítorí tiyín òun náà làwa fi kó ròyìn wá. Ìròyìn ọ̀hún sì ni a ní kó lọ lé padà, á dá sí yín lágbàdá, á wà jọmọ́ yán, nítorí pé nítorílẹ̀-èdè Nàìjíríà bá ti kó jáde, ó ti kúrò ní àìwò, àìwò ti kúrò lọ́rọ̀ ròyìn eléyìí tó bá jáde láti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà lẹ jí, ṣàlàáfíà lẹ́yìn wà gẹ́gẹ́ báwa náà bá ti wà lónìí. Àsìkò òjò yìí yóò padà tù á la náà ni, kò ní gbọ́wọ́ òdì lára wa, àtàwa tó pa àtẹ̀yìn tí ò tí ì pa.
Àtẹ̀yìn tí ó tún pa.
Ńgbẹ́ tí ẹni tí òjò bá pa, ẹni tí òjò pa nulẹ̀ tí bá ń pe ẹni tó òjò bá pa kó tutù mu, pé wàhálà ti dé.
Báwa dákẹ́ àdúrà.
Ẹni afẹ́ lọ sábà, ó ti fẹ́ mọ̀ sá lọ.
Ẹ̀rù bà ní. Ọlọ́run ṣàánú.
Ẹ wo, akàròyìn náà ni a ní choice ń gbò jẹ́ pé iṣẹ́ táwa gbà ní àwòrán àwòlódò, orin oyin ní iṣẹ́ wa. Ẹ̀yẹ sá ti jókòó.
Ìròyìn ní iṣẹ́ wa.
Ìròyìn ni, ìròyìn ni. Bí àwọn kan bá gbé ògì láàárọ̀ ìtàn polówó, ẹ̀rọ ògì ẹ̀pọ̀ kọ ẹ̀rọ ẹgbọ́ròyìn o.
Wọ́n mọ̀ pé ọjọ́ ọ̀gá àwọn olùkọ́ ní ó lọ school láàárọ̀ rẹ̀.
Dandan ni wọ́n ní choice.
Àtàwọn iṣẹ́ ìjọba.
Wo, olùkọ́ tí ó lọ school tọ̀dọ̀ tiwa táìmù ni. Olùkọ́ tí ó lọ school lè torí bójú bá ṣe torí bọ̀ o.
Bẹ́ẹ̀ni, kò lè torí bọ̀ o.
Kò lè torí bọ̀ o, ẹ má jẹ́ àtàrà wa jẹ́ o. Olùkọ́ tó bá torí bòjò náà, òun náà wò pé bóyá torí pé ó wà ní position láti receive àwọn ọmọ tó ń wò pé já lọ mójútó, ṣùgbọ́n ojú pẹ̀lú ojú eléyìí tí ó pa èmi débì o, èmi ò rò bólúkọ kan, ṣùgbọ́n sẹ́yìn tí wàá ní táìmù.
Tó rọ̀ yìí. Ó ní táìmù, aago 7, aago 7.
Ibẹ̀ mi náà ti sọ olùkọ́ rí.
Lẹ́tì yí sókè títí ṣe ganan.
Àwọn ọmọ gan, ta ni ó ti ọmọ rẹ̀ ta ni ó jò pé mọ́ lọ tí mo fi débi ìpàdé ẹyẹ.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, èmi ń pàdé àwọn ọmọ ilé ìwé kan lójú ọ̀nà bí mo ṣe ń bọ̀.
Àwọn prefect nù.
Àwọn olóyè.
Àwọn school prefect.
No wonder tó fi máa ń sọ pé ilé sanmi dùn joyè lọ.
Ó dùn joyè lọ o, sórí ilé sanmi yóò sẹ̀ tún daṣọ borí ni, ṣùgbọ́n yé o gbúdọ̀ ti wà lójú ìgbà tí mo jẹ́ punctual prevent. Ẹ prevent.
Ọmọ tètè dé.
Wo, mo regret kí n mọ gbin mo gboyè fún ike lásán, ike tá a máa ń gbé sáyà nìkan ní iyì ibẹ̀, ìṣòro tó wà bẹ́ẹ̀. Ẹ wo, bí ó ṣe ẹ̀já máa mú àwọn ìròyìn eléyìí tí ó jáde láàárọ̀ yìí. Ọlánrewájú Álímì ló kọ tèmi, ẹlẹ́dàá yín Yóò kú dáa fún àǹbò mi lórúkọ ẹnì kejì mi.
Ẹ̀yẹ́rẹ́ ilé ẹ̀ka rẹ̀ ẹ̀kọ́ ojúmọ́ ẹ̀kọ́ ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tẹ́ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ọkọ mi náà yí padà, Ìtura Olúwa ọmọ Adéníjì náà ló kọ tèmi. Ẹ jẹ́ ṣe bá ṣe máa ń ṣe ní gbogbo ojoojúmọ́, àfi tọ́lọ́wọ́n bọ̀ bá la ọjọ́ lọ́jọ́ kan lẹ́ẹ̀ní gbóhùn àwa níkànnì yìí, ṣùgbọ́n tọ́lọ́wọ́n bá fi lè pa wá mọ́ ta sì wá ń bí, honestly, ẹ gbóhùn wa yóò mọ jálálá, yóò máa kanlẹ̀ dòní bí ò bá ṣe àbí bí ò ṣe. Ẹ já wọ àwọn inú kókó ìròyìn eléyìí tí a ti kó wádìí lóníràbàjì gan fún yín láàárọ̀ yìí.
Kókó àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí náà ni ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ti ń kí General Abdulsalami Abubakar kú oríire ọdún 83 eléyìí tí bàbá tí wọ́n pé lókè pẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn yìí níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé màá jáde dupò sípò gómìnà, màá sì jáwé olúborí. Gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti dáhùn gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ nígboro ayé o. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Tinubu ti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú Wike, Fayose, Ortom àti Ikpeazu. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard tó mẹ́nubà náà lélẹ́yìí wà níbi tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NUT, tó mà ti ń rọ ààrẹ Tinubu. Wọ́n ní ẹ wò ó, ẹ sọ olùkọ́ di àwòkọ́ṣe jàre, ẹ jẹ́ àwọn èèyàn máa ráwọn olùkọ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe náà lórílẹ̀‐èdè Nàìjíríà sí lágbègbè wa. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún.
Ààrẹ Bọ́lá Tinubu náà ló ti kéde fún àwọn elétò ìjọba lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ṣètò ní ilé ìgbìmọ̀ aṣòfin, aṣojúṣòfin, láti jókòó papọ̀ bó ni wọ́n ṣe sọ̀rọ̀ lórí ọlọ́pàá ìpínlẹ̀ àti ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Sowore tó ti ń sọ̀rọ̀. Ó ní kò sí alátakò kankan o, ẹgbẹ́ òṣèlú APC àwọn ni wọ́n ń darí gbogbo nǹkan. Sowore ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Níbẹ̀ ni àwọn àgùnbánirọ̀ ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń yin ìjọba ìpínlẹ̀ Èkó láwo. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó níṣe ni wọ́n dá a sáwọn ọ̀pọ̀ jù. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Bóyá wọ́n fẹ́ràn jẹ̀kọ́ ni.
Ah, ẹ̀ ẹ̀ ah, ò lè rí wọn ti.
Wọ́n fẹ́ràn jẹ̀kọ́ ni.
Kí ló dé? Sáwọn kan máa
Kí àwọn àgùnbánirọ̀ tó máa yin ìjọba, ò tí mọ̀ pé kò kéré. Bóyá oríṣiríṣi pàǹdìpàǹdì palliative náà ń gbà báwọn. Ẹ bọ́ mọ̀ pé yínníyínní ni kẹ́nu lè ṣe mí. Ọmọ bóyá lè yàtọ̀ lọ́sìn ọmọ ràbàjì gan tí wọ́n ti kó sínú ẹrù fún wọn. Àwọn ọmọ náà mọ̀mọ́ wọn ń ṣe.
Ok, ṣé ìpínlẹ̀ lọ́sọ̀gbọ̀ wọn ṣe bẹ́ẹ̀ fún wọn ni?
Jákàròyìn.
Torí no.
Ok, nítorí pé ó jẹ́ ìpínlẹ̀ ẹ̀.
O ò gbádùn Òṣogbo. So ò gbádùn Òṣogbo?
Ìgbádùn Òṣogbo. Mo rí afẹ́fẹ́ la màmá.
Ìwọ tó lọ bẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tó ló lọ́sẹ̀ kan ò fowó rẹ̀ róúnjẹ, ìwọ.
Ẹ nà àwọn onúure ni ó ṣe ìjọba.
ìwọ ìwọ Èmi ò ní gbà fún ọ. Àwọn onúure kí ni? Sáwọn onúure ò ṣe àwọn ọmọ Òṣogbo kọ́ ni?
Àwọn Òṣogbo kọ́.
Tó yẹ kó máa kí mi pé Bẹ́ẹ̀ni sáà, bẹ́ẹ̀ni sáà.
àwọn àtọ̀húnrìn wá ní. Ó tún àwọn ilẹ̀ Ìgbò ni ó bá ti fẹ́ gbọ́.
Ọ̀nà Ìgbò kíni? Ilẹ̀ Ìgbò yá àbèjì. Wọ́n máa ti sọ̀rọ̀ sẹ́mi lọ torí pé tí máa púrúfù fún wájú ẹ̀ àbí.
Báwo ni gé sọ̀rọ̀ bẹ́ẹ̀tì rẹ ní gbọ̀gbọ́kúgbọ̀ ìdákọ̀ yá mi jọ.
Ẹ̀ẹ́, etí mi gbọ́ náà nù.
Ẹ o, ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wọ ọmọ yìí fẹ́ mú sọ́ láàárọ̀ yìí, bọ̀dá mi ẹ̀ sọ ara yìí láàárọ̀ kùtùkùtù Monday o.
Ẹ̀ bá rí mi fítán náà ló máa ṣe bọ̀dá mi.
Ẹ wo, ààrẹ Tinubu ló mọ̀ ti pàṣẹ pé kí wọ́n gbé ìgbésẹ̀ kíákíá ní wàràǹṣeṣà. Ó sì sọ fún gómìnà ìpínlẹ̀ Benue wípé kó sáré ṣe ìbálàjà láàrin àwọn tí ó ń dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Benue ọ̀hún. Tinubu ló sọ̀rọ̀ yìí, ìwé ìròyìn Punch ló sì kọ ìròyìn ọ̀hún.
APC ìpínlẹ̀ Kaduna òun náà ni ẹ ti buwọ́ lu Tinubu Basani Abbas fún ẹlẹ́ẹ̀kejì, sáà ẹlẹ́ẹ̀kejì. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Olórí ẹlẹ́sìn kan, pásítọ̀ kan ní ìpínlẹ̀ Èkìtì ló ti ń sọ fún gómìnà Oyèbánjí. Ó ní, "Bàbá, ẹ bá wa mójútó iná tà níná láti bí oṣù 8 ńlẹ̀ yìí àti àìsí ètò ààbò tó ti gba àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkìtì." Pásítọ̀ náà ló sọ̀rọ̀ léde ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn ọ̀hún.
Arákùnrin kan mọ̀rẹ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune tó gun afárá eléyìí tí wọ́n máa ń gbé tó máa ń mú network wá, ìyẹn mast, ó sì gún lọ sókè, tó ń sọ pé, "Bàbá olóyè, tẹ́ ẹ̀ bá ti jáde wípé ẹ fẹ́ dupò gómìnà ní ọdún 2027, èmi ò ní sọ̀kalẹ̀. Ó ṣeé ṣe ó ṣeé ṣe kí n bẹ́."
Ó bẹ́ ọ̀dẹ̀.
Kí ni tiẹ̀?
Mo ṣe wá tẹ̀ yé mi.
Kí ni tiẹ̀? O ti ń jọ́ọ̀jì bí aráàlú.
Ẹ má bínú.
Ó ròyìn mọ̀ ní ọ.
Ẹ̀yin ará ẹ̀, èmi ò jọ́ọ̀jì, mo kàn ń sọ fún mi kí n tiẹ̀.
Ibi tó bọ́ sí lára ẹni ebi èèyàn làwa náà, wọ́n kàn pé wà ló ń ròyìn.
Ó wọ̀ mí lára.
So nígbà wọn kọ́ rí ròyìn, mo ní Mo ní Nàìjíríà ló ti ń fèrè mo dákú sí.
Nígbò lọ́gùn. Ẹ nà kí ló kàn bó bọ́ bá kú ẹgbẹ̀rún kìíní kan rẹ̀ wò ó. Oyè yẹ bàbá olóyè tó ń sọ nǹkan yóò wá padà jáde lẹ́yìn lẹ́yìn, yóò dàrú òwò sì ti lọ ọba wọn lọ. Ọlọ́run kò tún fìyà jẹ ọ̀pọ̀ para rẹ̀.
Kí n tiẹ̀?
Wọ́n jẹ́ mọ́ kàròyìn dákun óbí o, torí ìròyìn eléyìí náà, ó jẹ́ ìròyìn kan tí ó panilẹ́rìn-ín kò bẹ́ẹ̀ sì ní báwa ṣe ń rẹ́rìn yìí, àwọn tó ṣẹlẹ̀ sí bí ẹkún bí ẹkún ni wọ́n máa sun lápọ̀dọ̀ wọn o. Ìwé ìròyìn Punch náà ló kọ ìròyìn yìí níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn elétò ìlera kan mọ́lẹ́dẹ̀ Nàìjíríà tó wà lórílẹ̀‐èdè UK ni wọ́n mà ti rán lọ sí ọgbà àtúnirọ̀ látàrí bí ó ṣe ṣe ìfẹnukínu pẹ̀lú àwọn tí ń gba ìtọ́jú ní ilé ìwòsàn náà.
Ọ̀sà ó sá patient jẹ.
Ọ̀sà patient jẹ.
Ọ̀sà patient jẹ. Ìtura ìtura mọ̀jà aka kókó mọ́ sórí àti ọjọ́ wa ti lọ, òjò ló pa wá tó fi rí bẹ́ẹ̀ o. Ẹ gbà bẹ́ẹ̀ láàárọ̀ yìí ni. Ẹ wo àti àwọn eléyìí àtàwọn míì, òun náà la mọ̀ kà sí yín létí. Ìròyìn pọ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kókó tẹ̀ gbọ́ yọ padà jáde, ṣùgbọ́n ní tí a bá ti kà, òun náà ni àwọn make sure pé wọn bá ń ta kà náà àjẹkẹ́tì yín ó di sí. Ẹ wo bí ó ṣe ìtura láì rárá dá dúró, ká mọ́ fàkókò ṣòfò mọ́. Ẹ jẹ́ kí n mú kókó àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ mi látinú ìwé ìròyìn Vanguard, òun náà ni màá sì ti lọ mú, nítorí pé ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́kọ́ kọ ìròyìn eléyìí. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Tinubu, òun náà ni wọ́n ti ń kí bàbá General Abdulsalam Abubakar kú oríire orí kádùn wọn ọdún 83 eléyìí tí bàbá ṣe lókè èèpẹ̀. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu, òun náà ló mọ̀ ti ránṣẹ́ ẹ kú oríire sí bàbá ẹni tí ó ti jẹ́ olórí orílẹ̀-èdè nígbà kan rí àti òṣìṣẹ́ fẹ̀yìntì ọmọ ológun, ìyẹn General Abdulsalam Abubakar, gẹ́gẹ́ bí bàbá ṣe ń ṣe ayẹyẹ ọdún 83 eléyìí tí wọ́n pé lókè èèpẹ̀. Ààrẹ òun náà ló ń ṣe àpèjúwe Abubakar gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aṣíwájú orílẹ̀-èdè Nàìjíríà tó sì jẹ́ aṣojú orílẹ̀-èdè yìí, tó jẹ́ aṣojú orílẹ̀-èdè yìí gidi o. Nígbà tí ààrẹ tí ó mọ sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé ipa eléyìí tí Abubakar Abdulsalam eléyìí tí ó kó ní ọdún 1999 láti jẹ́ kí ètò òṣèlú àwarawa kó padà sórílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò mọ̀ ṣe é fẹnusọ. Nínú ìwé eléyìí tí ààrẹ kọ jáde, ààrẹ ní, "Mo kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo sì kí pàtàkì jùlọ ọmọ ọlọ́jọ́ bí òní sọ pé pọ́ ó ní mo kí yín o, ẹ kú oríire ọdún 83 eléyìí tí ẹ ṣe lókè pẹ̀. Bàbá tí ojú wọn ti rí dáadáa nínú orílẹ̀-èdè Nàìjíríà, ojú wọn sì ti róhun bí okùn bí okùn, kójú wọn tó rí bí ohun bí ìdẹ bí ìdẹ lórílẹ̀-èdè yìí. Nígbà tí bàbá tí wọ́n wà ní oróyè gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n jẹ́ ẹni tí ó jẹ́ olórí orílẹ̀-èdè yìí nígbà náà, níṣe ni bàbá kó ipa takuntakun láti jẹ́ kí ètò òṣèlú ológun kó bọ́ sí ètò òṣèlú àwa ara wa lọ́dún 1999. Àǹfààní rẹ̀ òun náà ni àwa sì ń jẹ yìí. Bàbá eléyìí tí ò mọ tara rẹ̀ nìkan, tó gbé ipò agbára tó sì gbé lẹ̀, ìyẹn ní ọdún 1999. Bàbá yìí ó tó ká máa ṣe àyájọ́ rẹ̀ fún ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé èèyàn ni Abubakar Abdulsalamu." Ìwé ìròyìn Vanguard wọn kọjú bá ń lọ, òun náà lèmi ò sí ní mú jù bá ń lọ o.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ààrẹ Tinubu ti ní ó yá, ìgbésẹ̀ kíákíá ẹjọ́ wáyé lórí ìpínlẹ̀ Benue o. Bẹ́ẹ̀ sì ni ó ń sọ fún gómìnà Alia ní ìpínlẹ̀ náà.
Ó ní kó lọ ṣe ìbálàjà, kó yan àwọn ìgbìmọ̀ láti ṣe ìbálàjà ní ìpínlẹ̀ náà. Ààrẹ Bọ́lá Tinubu lọ́jọ́ Àìkú ni ó mà ti yan àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Ó ní ó yẹ lọ sí ìpínlẹ̀ Benue, ẹ lọ mú àlàáfíà padà wá sí ìlú náà o, kẹsì lọ jẹ́ kí ètò ààbò ìpínlẹ̀ náà kó fẹsẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni ààrẹ ń rọ gómìnà ìpínlẹ̀ Benue, ó ní ó yá lọ yan àwọn ìgbìmọ̀ tí ó ṣe ìbálàjà àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò láàrin àwọn ẹgbẹ́ eléyìí tó ń fa ìtàjẹ̀sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà, ni ó fi ìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan léyìí tí ó buwọ́lù lọ́jọ́ Àìkú ọjọ́ ìsinmi pẹ̀lú àkòrí tí ó pè wípé aáwọ̀ tó ń lọ ní ìpínlẹ̀ Benue. Ààrẹ Tinubu ló ti ní kí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kí wọ́n lọ sí ibẹ̀ o láti lọ́ọ́ ṣe iṣẹ́ ààbò níbẹ̀, tó sì ní kí gómìnà náà kó ṣiṣẹ́ ìbálàjà ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ló tẹ̀lé awuyewuye kan léyìí àti àwọn ìkọlù tí wọ́n ṣe sí àwọn èèyàn ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí ní ọjọ́ Ẹtì, tó sì jẹ́ wípé ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ o, dúkìá ṣe àwọn tí wọ́n ti dá láìnílé lórí ni bí 100 èèyàn ni wọ́n máa pa ní ibi ìkọlù tí ó wáyé ní Yelewata Village ní ìjọba ìbílẹ̀ Gúmà ní ìpínlẹ̀ Benue yìí ní ọjọ́ Ẹtì eléyìí tó lọ yìí ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a lò tán yìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lógúnlógún ni wọ́n mà ti di àwátì o. Àwọn míì ni wọ́n wà nílé ìwòsàn tí wọ́n gba ìtọ́jú lórí àṣìta àbọ̀n eléyìí tí ó bá wọn o, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí wọ́n fi iná sí ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o. Wọ́n ní ẹ wò ó, ṣé rí àwọn tó kú gan àti ẹ̀ lè sọ pé iye báyìí pàtó ni, tí wọ́n sì sọ wípé àwọn tí wọ́n nílò kí wọ́n tọ́jú wọn ní pàjáwìrì, wọ́n ní wọ́n bẹ́ẹ̀ lè wòsàn báyìí o. Wọ́n ní àwọn ará àdúgbò gan ìṣẹ̀lẹ̀ rú ń bà wọ́n. Bẹ́ẹ̀ ni ààrẹ ti wá pàṣẹ báyìí, ó ní ẹ̀yin alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Benue, ẹ ṣara yín jọ o, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ìbálàjà pẹ̀lú àwọn tó ń fa ìtàjẹ̀sílẹ̀ yìí, kẹ́sì yanjú ẹ̀, kẹ́ jẹ́ kí àlàáfíà kó padà sí ìpínlẹ̀ Benue yìí. Ẹ wò ó, bẹ́yìn bá fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ́ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Òjùdú ló ti ń sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé oríire kan tí orílẹ̀-èdè Nàìjíríà bí àmì ẹ̀yẹ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kojú ìṣèjọba rere lọ. Òjùdú òun náà ló sọ̀rọ̀ yìí fún Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ògbóǹtagì akóròyìn jọ tó yìí tún ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ ìyẹn fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Babafẹ́mi Òjùdú, òun náà ni ó mọ̀ tí kí ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí iṣẹ́ eléyìí tí ó ṣètò fún àwọn èèyàn náà ní àmì ẹ̀yẹ. Nígbà tó wájú ó di mímọ̀, ó ní lórí ìṣèjọba àwarawa eléyìí tí a ṣe ayẹyẹ rẹ̀ tó kọjá yìí ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí, ó ní lóòótọ́ ni o, ó dáa pọ̀ bí ààrẹ ṣe fi àmì ẹ̀yẹ dá àwọn èèyàn lọ́lá. Òjùdú òun náà tí òun náà jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn akọ̀ròyìn jọ àti akọ̀ròyìn ìyẹn tí wọ́n sì jà takuntakun fún ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sọ̀rọ̀, ó fi léde lẹ́yìn ìgbà tí ààrẹ fún àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ kan náà tí wọ́n jọ jẹ́ akọ̀ròyìn jọ ní àmì ẹ̀yẹ nígbà tí wọ́n ṣe ayẹyẹ ètò ìṣèjọba àwarawa tí a ṣe àjọyọ̀ rẹ̀. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ orílẹ̀-èdè yìí lórí ọ̀rọ̀ ròyìn, òun náà ló sọ̀rọ̀, ó sì ń jẹ́ ó di mímọ̀ wípé lóòótọ́ ni o, àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ òun náà ni ààrẹ fún ní àmì ẹ̀yẹ ọ̀hún, tó sì jẹ́ pé àwọn tí wọ́n ti ní ipa lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni ẹ fún o. Lẹ́yìn ìgbà tó wá ń kí àwọn akẹgbẹ́ rẹ̀ ọ̀hún táwọn náà tí wọ́n gba àmì ẹ̀yẹ ọ̀hún níbẹ̀, òun náà ló ti á ń jẹ́ ó di mímọ̀ wípé àmì ẹ̀yẹ kan gbòógì eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè tọ́ka sí, òun náà ni ìṣèjọba rere tó bá ti wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lóòótọ́ àwọn kan ń béèrè tí wọ́n sì ń fi ìbéèrè pòun nífun pọ̀ wípé ẹgbẹ́ o, kí ló dé tí ó kọ tín tí ò sí ń bẹ̀, tó sì jẹ́ pé àwọn akẹgbẹ́ yín tẹ́ ẹ jọ ṣiṣẹ́ fún ìṣèjọba àwarawa òun náà ni orúkọ wọn wà ń bẹ̀. Ó ní gbogbo ń tẹ́ ń sọ yìí kí àròdì máa sọ kásìrà sọ mọ́dì kídìí ọ́sà tí mọ́ gbòfò náà ni. Ó ní àkọ́kọ́ Òun ó kí àwọn akẹgbẹ́ òun tí wọ́n gba àmì ẹ̀yẹ ọ̀hún kú oríire, látòrí Dàpọ̀ Ọlọ́run Yọ̀mí, Báyọ̀ Ọ̀nànúgà, Kúnlé Àjíbádé, Ṣẹ̀yẹ Kẹ́hìndé àti àwọn míì táwọn náà gba àmì ẹ̀yẹ ọ̀hún. Ó ní ẹ wo àmì ẹ̀yẹ eléyìí tó bá òun bóun ṣe wà yìí kojú ìṣèjọba rere láti ọ̀dọ̀ ààrẹ sí orílẹ̀-èdè Nàìjíríà lọ. Lẹ́yìn èyí, àmì ẹ̀yẹ tó kù, Ọlọ́run ní fún un yàn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ Nigerian Union of Teachers, NUT, tí wọ́n ti sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí ẹ rí àwọn olùkọ́ náà gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ẹ mú àwọn olùkọ́ náà gẹ́gẹ́ bí àmúyangàn láwùjọ. Àgbáríjọpọ̀ àwọn olùkọ́ NUT ni wọ́n mà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Tinubu. Wọ́n ní kó jẹ́ kí àwọn olùkọ́ náà kọ́ mà ní iyì láwùjọ. Wọ́n ní kí wọ́n mú ìgbáyégbádùn wọn, kí wọ́n mú kó ṣe dáadáa o ní ẹnu iṣẹ́ wọn, eléyìí tí yóò fà á kí àwọn ìran tó ń bọ̀ kí wọ́n rí olùkọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ o. Ẹni tí í ṣe ààrẹ fún àwọn àjọ NUT, Comrade Audu Amba, ló ń rawọ́ ẹ̀bẹ̀ yìí sí ààrẹ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn àjọ akọ̀ròyìn nílùú Àbújá. Níbẹ̀ ni ó ti rọ ìjọba. Ó ní ìjọba, ẹ fi àwọn olùkọ́ náà ṣe àwòkọ́ṣe, ẹ dá wọn mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ olùkọ́ bó ṣe jẹ́ òpó kan gbòógì fún ìdàgbàsókè ní àwùjọ. Níbẹ̀ ni Amba bó ṣe ló ti kojú ọ̀rọ̀ sí àwọn nǹkan tí ó ń lọ, níbi tí ó ti sọ wípé ṣé rí kíkọ́ ni ó jẹ́ nǹkan tí èèyàn ó sọ pé mo fẹ́ máa ṣe, tí yóò yọ̀ǹda ara rẹ̀ fún. Ó ní láàrin ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó wà, ó ní ẹ rí i pé iṣẹ́ olùkọ́ ló jẹ́ iṣẹ́ tó yẹ pé èèyàn ó mọ̀ sọ pé eléyìí èmi fẹ́ máa ṣe ni, torí wípé ó wà passionate ni. Ó ní iṣẹ́ olùkọ́, ẹ wò ẹ lẹ́rọ àwọn èèyàn pé wọ́n máa mú ẹni àṣùgbọ́n àwọn tó bá ń ṣe náà, ẹ jẹ́ á yìn wọ́n, torí wípé àwọn olùkọ́ gan-an ni wọ́n máa ń ṣe iṣẹ́ ribiribi ní àwùjọ wa. Níbẹ̀ ló ti sọ̀rọ̀. Amba ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni ó tiẹ̀ jẹ́ wípé wọn ò ní passion kékeré kan báyìí fún ìkọ́ni o. Ó ní débi pé wọ́n tiẹ̀ wá máa sọ wípé ẹ afẹ́ ṣe. Ó ní ẹ tiẹ̀ máa wò ó, ṣé àwọn ọmọ tó tiẹ̀ ṣe ìdánwò ìgbaniwọlé sílẹ̀ ẹ̀kọ́ gíga fásitì UTME, ó ní tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa fìdí rẹmi níbẹ̀. Ó ní tí a bá wá tún rí ẹni tó ṣe dáadáa o, tó sì ń ṣeṣẹ́ olùkọ́ yìí dáadáa, ẹ jẹ́ á gbé sàdánkátà fún wọn, ẹ jẹ́ á ṣe é dáadáa, ẹ jẹ́ á ṣe é dáadáa. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n gbà sí nǹkan tó kéré tó ohun tí wọ́n mà fún wọn. Ó ní ẹ bá wo àwọn òun dáadáa báyìí, ó ní ní ilé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ni nípa bí a ṣe ń kọ́ àwọn ọmọ, ó ní lọ́dún yìí báyìí àwọn nǹkan ti fìdí rẹmi o níbi pé wọ́n wọlé sílẹ̀ ẹ̀kọ́ gíga fásitì. Nígbà tó tún tẹ̀ wájú, ó ní lẹ́nìí bẹ́ẹ̀ bá wo àwọn ilé ẹ̀kọ́ girama wa, ojoojúmọ́ ni ó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n ṣe dáadáa, ọ̀pọ̀lọpọ̀ míì bẹ́ẹ̀ bá bi wọ́n pé kí ló fẹ́ ṣe lọ́jọ́ iwájú, wọ́n ní àwọn fẹ́ ka medicine, medicine mo fẹ́ ṣe o, medicine mo fẹ́ ṣe o. Wọ́n ní ẹ̀ tí ẹ̀ wá lè rí ọmọ kankan bí o tí ó sọ pé tíṣà lòun fẹ́ ṣe o. Wọ́n ní ẹ wò ó, ààrẹ, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ jẹ́ kí ìgbáyégbádùn àwọn olùkọ́ náà dán mọ́ràn, ẹ jẹ́ kí àwọn ọmọ yìí rí olùkọ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe lágbàáyé o, ẹ jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n rí olùkọ́ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lè máa sọ wípé àwọn náà fẹ́ ṣe bí irú ẹni yìí, èmi náà fẹ́ ṣiṣẹ́ bí irú iṣẹ́ eléyìí, torí pé bẹ́ẹ̀ bá ti fi gbogbo nǹkan tí àwọn olùkọ́ lọ́rùn o. Wọ́n ní ẹ wò ó, bí ẹ ṣe ń pe olùkọ́ òun kò mà dà bẹ́ẹ̀, tíṣà tẹ́ ń pè òun kò sound bíi tíṣà. Wọ́n ní ẹ jẹ́ kí ipa àwọn tíṣà òun, ẹ jẹ́ kó hàn kí wọ́n lè mọ̀ wípé ọmọ tí ò bá lọ medicine náà, tó yẹ pé medicine ni ó ṣe o, òun náà yóò gbára olùkọ́ kọjá ní àwọn olùkọ́ náà bá ti fárígà o. Ẹ wò, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé Wike òun náà ló ti léwájú àwọn tí wọ́n ti jẹ́ gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP mẹ́ta kan, tí ó sì léwájú wọn lọ sí iwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu. Mínísítà fún olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, Barrister Nyesom Wike, òun náà ni ó mọ̀ ti léwájú àwọn tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party mẹ́ta lọ ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu. Ìpàdé yìí Òun náà ni wọ́n sọ pé ó wáyé ìyẹn ní inú Aso Rock eléyìí tó wà nílùú Àbújá. Lára àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ minú Wike tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì jọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì kó G5 jọ lọ́dún 2023. Lára wọn, wọ́n wà lára àwọn tí wọ́n jọ lọ ṣe ìpàdé ọ̀hún. Lára wọn náà látún ti rí ẹni tóun náà tún ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, Samuel Ortom, Okezie Ikpeazu. Òun náà ni wọ́n lọ ṣe àbẹ̀wò ìyẹn sí ààrẹ orílẹ̀-èdè yìí. Lóòótọ́, bóyá jẹ́ pé àwọn ẹni tí wọ́n lọ ṣèpàdé lórí rí ọ̀hún kò sẹ́nìkan tó lè sọ, ṣùgbọ́n àwọn kan ti ń tó wípé ọ̀rọ̀ òṣèlú tí yóò fi di ọdún 2027, òun náà ni wọ́n lọ ṣe ìpàdé lé lórí. Ìpàdé yìí náà ló wáyé ní ọjọ́ Àbámẹ́ta ní Aso Rock. Ṣùgbọ́n kó tó dìgbà yìí náà ni ẹnìkan tóun náà ti fi gba àkànrí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà lòun náà ti ní òun ó bójútó ìṣòro eléyìí tó ń bá ẹgbẹ́ òṣèlú PDP fínra lábẹ́nú. Bukola Saraki òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Gómìnà tó jẹ́ ẹni tí ó jẹ́ gómìnà, alága àwọn gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Muhammed, Bala Muhammed, òun náà ló ti kéde o wípé Saraki òun náà ló ti mú ọjọ́ wípé àwọn ṣe ìpàdé papọ̀ táwọn fi yanjú dúkù eléyìí tí ó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní dúkù eléyìí òun náà ni Saraki ti ń gbìyànjú láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó níyànjú. Ṣùgbọ́n lẹ́nu lọ́lọ́ yìí látún ti rí i pé àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú PDP láti ọwọ́ Wike ló tún ti gbé wọn lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí òun náà ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún. Nígbà tí àwọn oníròyìn tí wọ́n ń bi pé ẹ má bínú o, bàbá Wike, ẹ bàbá Fáyọ̀ṣe, ṣé lóòótọ́ òun náà lẹ́sìn wà nínú ẹgbẹ́ òṣèlú PDP? Ó ní ẹgbẹ́ òṣèlú PDP òun lòun sì ń ṣe o, tóun sì ní ìwé rẹ̀ lọ́wọ́ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nòun, ṣùgbọ́n tóun bá rí ẹ̀ ń tí ń ṣe dáadáa, ẹ dákun, ṣé kó wọn mọ̀ yín láwo wípé ó ń ṣe dáadáa ni? Ìdí rẹ̀ rèé tóun sì ṣe àbẹ̀wò yẹn sí ààrẹ nípínlẹ̀ Èkó tẹ́ ẹ tún fi rí òun lábújá báyìí, torí pé òun rí i pé bàbá ń ṣe dáadáa ni. Gbogbo táyìn ń gbé káàkiri, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tọkàntọkàn òun náà sì ni òun o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ́rọ̀ ìròyìn ọ̀hún. Bí ó ṣe ẹjá dé ẹ̀ka ìpolówó ọjà wa, tá a bá padà dé, àjímúnà ròyìn ó ń tẹ̀ wájú. Ẹ kú kalẹ̀.
Ó jálálá, ó kọlẹ̀ dò. Ìkànnì ZIP 89.1 FM, àgbọ́dúnú fún gbogbo elétí ayọ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè-Ò wọ́n ń fi àsìkò yìí kéde sétí tekérétekèrè ọmọ Òkè-Ò àti olùgbé agbègbè náà wípé ìpàdé pàtàkì tó ṣe kókó yóò wáyé, tó sì yẹ kí gbogbo àwọn ènìyàn kí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé ọ̀hún lórí ọ̀rọ̀ láti fi ẹnu ọ̀rọ̀ jóná àti láti foríkorí fi kùn lókun lórí ọ̀rọ̀ fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ kà sí ìlú Òkè-Ò. Kó tó di pé fásitì ọ̀hún yóò bẹ̀rẹ̀, ìpàdé tó lọ́ọ̀rìn ó gbọ́dọ̀ wáyé gẹ́gẹ́ bí ohun tí ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè-Ò tí wọ́n fi léde. Ìpàdé náà ṣe kókó púpọ̀, bẹ́ẹ̀ ló sì ṣe pàtàkì lórí ọ̀rọ̀ Federal University of Agriculture and Technology. Ẹni tó gbọ́ kó wí fún ẹni tí ò gbọ́ wípé ìpàdé àpérò tó ṣe kókó tó sì ṣe pàtàkì yóò wáyé lórí fásitì ìlú Òkè-Ò kó tó di pé fásitì ọ̀hún yóò gbéra sọ. Ìpàdé náà ni yóò wáyé ní ọjọ́ Tuesday, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2025, 17/6/2025, nínú town hall ìlú Òkè-Ò ní ìpàdé ọ̀hún yóò ti wáyé ní déédéé aago 10 òwúrọ̀. Gbogbo ènìyàn la pè, ẹ má ṣàláì wá o. Lábẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè-Ò, Dókítà Sàláwù Kàsálí Alárápé, àti akọ̀wé ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè-Ò, Ọ̀gbẹ́ni Àwòjọbí Michael Adékúnlé. Òkè-Ò kò ní bàjẹ́, àmì àṣẹ Ètèdùmàrè, a ó máa retí yín o.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Chief Iroko Michael, Baálẹ̀ of Bode Òkèhò, Chief Lukman Olówóòkèrè, Ago of Bode Òkèhò, Chief Shitu Babarinde, Maye of Bode Òkèhò, Chief Adépọ̀jù Adéògùn, Ọ̀tún Àgò of Bode Òkèhò, Chief Rahim Babarinde, Ìkọlàbà of Bode Òkèhò, Chief Busari Ọlálọ́wọ̀, Sọbalójú of Bode Òkèhò. Wọ́n fi àsìkò yìí pa ọkàn ọpẹ́ wọn pọ̀ fún àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìjọba ìbílẹ̀ fún àṣeyọrí ilé ẹ̀kọ́ University of Agriculture and Technology eléyìí tí ó kalẹ̀ ká sí ìlú Òkèhò, látòrí ààrẹ orílẹ̀-èdè yìí, Sẹ́nitọ̀ Bọ́lá Ahmed Tinubu GCFR, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúṣèyí Abíọ́dún Mákindé, Sẹ́nitọ̀ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari Ọmọlúàbí, Honourable Shina Oyèdèjì, House of Rep member, Honourable Musbau Azeez, member, Ọ̀yọ́ State House of Assembly, Honourable Hakeem Mustapha, alága ìjọba ìbílẹ̀ Kájọlà, Kábíyèsí the Onjo of Okeho, Ọba Abdulrafiu Mustapha Adéyìítán kejì àti gbogbo ọmọ ìlú Òkèhò, Dr. Kasali Alárápé Salau, alága ọmọ ìbílẹ̀ Òkèhò àti gbogbo ìgbìmọ̀ wọn, Professor Ṣẹ́gun Gbadegẹ̀sìn CON, the Aṣíwájú of Okeho land àti gbogbo ọmọ ẹgbẹ́ Okeho Consultative Forum, bàbá wa Alhaji Raji Bọ́mọdé Òkó àti gbogbo ọmọ ìgbìmọ̀ Òkèhò Council of Elders, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ìlú Òkèhò àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀ là ń kí wípé àṣeyọrí yìí yóò kalẹ̀ fún wa o, àmín. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Àjímúnà ròyìn ó sì ń tẹ̀ sọ́wọ́ wájú o, ẹ kú kalẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé màá jáde dupò gẹ́gẹ́ bí sípò gómìnà tí màá sì jáwé olúborí. Gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti bu ẹnu ló ti fi ìdáhùn sí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nígboro ayé ò bí àwọn èèyàn ṣe bu ẹnu àtẹ́ lù ú. Ẹni tí ó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa yìí nílùú Ìbàdàn, Oríyọmí Hamzat, ni ó mà ti sọ̀rọ̀ síta. Ó ní ẹ wò ó, òun ó jáde dupò sí ipò gómìnà fún ọdún 2027 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì jẹ́ wípé òun ó jáwé olúborí o. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó gba ìpè kan láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ó wà ní òkè òkun, eléyìí tó ń fún ní ìmọ̀ràn wípé wò ó, ó yá yẹra fún ipò gómìnà eléyìí tó lóò fẹ́ lọ ní ọdún 20 tí àwọn èèyàn sọ pé ó fẹ́ lọ nígboro ayé ní ọdún 2027. Ẹni tí ó pè ọ̀hún ló ń sọ fún un wípé wò ó, má ti gbọ́rọ̀ tí gbogbo àwọn èèyàn ń sọ tí wọ́n ń sọ wípé Ọ̀yọ́ ń pè ọ́, Oríyọmí Hamzat. Ó ní irọ́ gbà ni wọ́n máa ń pa. Ó ní lóòótọ́ lóòótọ́ o, ó máa ń ran ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́wọ́, ṣùgbọ́n má gbára lé wọn torí wípé bí àsìkò tí wọ́n dìbò tí ó bá ti tó báyìí, ó ní sórí gbogbo àwọn tó ń rí òun níṣẹ́ ní ò bá ní máa jó lọ o, à ń wẹ̀yìn rẹ o, wọn ò ní dìbò fún ọ, wọn ò ní dìbò fún ọ láéláé. Ó ní má ṣe jẹ́ kí wọ́n tàn o, torí wípé bí ó bá di àsìkò ìbò gan, ibi tí iléeṣẹ́ rẹ wà yìí, bí àwọn olóṣèlú bá gbé owó wá fún ọ, ó ní eléyìí gan lè mú ọ kí o pàdánù ìgbò rẹ o tí o fẹ́ dì. Ó ní lóòótọ́ lóòótọ́ èèyàn gidi ni ọ́, ó sì pérégedé o láti jáde dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà. Ó ní ṣùgbọ́n ogunlọ́gọ̀ àwọn èèyàn wọn ò ní dìbò fún ọ, wọn ò ní tẹ̀ ẹ́ sójú ọ̀fun. Nígbà tí Hamzat tí ó máa fèsì, ó ní irú ọ̀rọ̀ burúkú burúkú wo ní jáde lẹ́nu rẹ nígboro ayé yìí? Ó ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, dákun, mo fowó kọ Ọlọ́run ọba bíọ́, má ṣe sọ ọ́ síta mọ́ o, torí pé yóò máa da omi tútù sí ìyàn lọ́kàn ni. Ó ní sórí kàkà tí fi tẹ̀lé ọ̀rọ̀ tó sọ òun ń yà ló gbogbo akitiyan mi láti tún sa ipá díẹ̀ sí i níbi òṣèlú ọ̀hún ni o. Ó ní wò ó, ó sọ pé àwọn èèyàn ò ní tẹ̀ ẹ́ sójú ẹ̀ fún mi, Máa tanra rẹ, àwọn èèyàn tẹ̀ sójú ẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún mi o. Ìyún Hamzat ló ń sọ̀rọ̀, kó ń ṣèmi Ìtura ọmọ Adéníjì o. Ó ní sórí ìwọ tó jẹ́ pé ìwọ gan ló yẹ ọmọ tìmí gbọ̀ngbọ̀n wípé kí n jáde dupò sí ipò gómìnà, ìwọ náà ló wá fẹ́ máa fi ọpọlọ mi ṣeré. Rárá o, kò ṣeé ṣe, èmi ò lu ọpọlọ mi fúnra ara mi, mi ò fẹ́ gbọ́ irú ìmọ̀ràn tó ń fún mi yìí mọ́ láyé. Ó ní bí n bá jáde dupò, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Tí n bá jáde dupò, màá jáwé olúborí. Wò ó, òun mo sọ fún òun jẹ́ ó yí ọ o. Ó ní òun sọ fún mi pé mi ò ní jáwé olúborí. Kí ni ìtumọ̀ gbogbo yún? Jẹ́ ó mọ̀ lọ́kàn rẹ̀, jẹ́ ń sọ fún ọ wípé àwọn èèyàn mọ̀ wípé wọ́n ó jáde dupò, wọ́n sì tẹ̀ sójú ẹ̀ kanlẹ̀ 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 fún òun o. Ìyún òun Hamzat Oríyọmí, ó ní òun fi àná ìṣe lòún fi ṣe ìdájọ́ òní. Jẹ́ ń sọ fún ọ wípé kò sí ohun tí ó ṣẹlẹ̀ o. Èmi Oríyọmí Hamzat ń jáde dipò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, màá sì jáwé olúborí ní ìwé ìròyìn ọ̀hún sọ. Wọn ò kọ́jú bẹ́ẹ̀ lọ ní òṣèjẹ́mi kájú bẹ́ẹ̀ lọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni arákùnrin kan rèé tó ti gun orí afárá eléyìí tí máa ń mú àwọn nẹ́tíwọ̀kì wá, tó sì pariwo lóhùn rárá wípé ẹ pé bàbá jáde, tí ó bá ti dìbò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ẹ, tí ó bá ti dìbò, òun ò ní sọ̀kalẹ̀ lórí ibi tí òun wà. Ó gbọ́dọ̀ jáde o, kó sì dìbò gẹ́gẹ́ bí gómìnà, ìyẹn ní ọdún 2027 ní ìpínlẹ̀ Bauchi. Òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀. Arákùnrin kan tí ó ń gbé agbègbè Kọ́fàdúmì ní ìpínlẹ̀ Bauchi, òun náà ni ọmọ ti gun orí afárá eléyìí tí máa ń mú nẹ́tíwọ̀kì wá, ìyẹn ó sì gòkè lọ jọjọ níbẹ̀. Òun náà ló sì ti ń pariwo. Àdàmú Salisu Salisu, òun náà ni wọ́n pe orúkọ ẹ̀, tó sì ń pariwo lóhùn rárá, tó ń jẹ́ ó di mímọ̀, tó yẹ pé ariwo ọ̀hún òun náà ló sì mú àwọn tí ń kọjá lọ tí wọ́n fi ń wo bẹ̀. Arákùnrin eléyìí tó jẹ́ pé àárín 20 ọdún sókè òun náà ló wà, ló ń pariwo lóhùn rárá tí àwọn èèyàn tí wọ́n sì ń gbọ́ wípé ẹ wo, òun ò ní sọ̀kalẹ̀, kàkà kóun ó sọ̀kalẹ̀, ẹ sọ fún bàbá Balawunti, tí bàbá Balawunti tí wọ́n bá ti fi dá òun lójú wípé lọ́dún 2027 ní ìpínlẹ̀ Bauchi àwọn ó jẹ gómìnà, ìgbà náà lòun ó tó sọ̀kalẹ̀ o. Arákùnrin yìí, òun náà ni ó gba ojú òpópónà ọ̀hún kan, tó ti jẹ́ pé nígbà tó di àsìkò eléyìí tó gorí afárá ọ̀hún, níbẹ̀ náà ni ó ti di pé ó ń pariwo ní ẹ pé bàbá dókítà Balawunti. Táyọ̀ ọ̀bá gbàgbé, bàbá náà ni ẹni tí ó jẹ́ Chief Health Safety and Environment Officer ní iléeṣẹ́ NNPCL ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹ sọ fún bàbá o kí bàbá ó tètè gba tíkẹ́ẹ̀tì, kí ẹ sọ pé àwọn jẹ gómìnà, káwọn náà ó dá sí ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, tí bàbá ọ̀bá ti ṣe bẹ́ẹ̀, èmi tí mo wà lókè yìí, tí n bá ti wálẹ̀ ẹ̀ pa mí. Ẹ wò ó, gbogbo tí mo ṣe lókè yìí, èmi ò ní sọ̀kalẹ̀ o, nítorí pé ó dìgbà bàbá bá ti jáde, tí bàbá bá sì jáde síta, tí ẹ bá ti sọ pé wò ó, òun ó jẹ gómìnà lọ́dún 2027. Gbogbo nǹkan yìí òun náà ló wá pa gbogbo àwọn ará àdúgbò ní pa wọ́n lẹ́rìí tí wọ́n ń pe, "Arákùnrin, má bínú o, sórí ibi tó ogun lọ yìí, ó ṣeé ṣe kí iná tá à ń sọ, iná tí ò sì mọ́ níjú ẹnì ọ̀ dáa, tó jẹ́ pé ó lè padà mú ọ téèyàn lè gbàbà." Ó ní òun ọ̀kọ́ o. Ó ní ẹ sá sọ fún bàbá wípé bàbá wọ́n ní ẹ̀tọ́ láti jáde du gómìnà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Bauchi. Nígbà tó sọ̀rọ̀, arákùnrin ọ̀hún, òun náà ni ó lò tó wákàtí 4 níbẹ̀. Nígbà tó yá tí wọ́n àwọn èèyàn wá ń bẹ, àwọn èèyàn ń bẹ, ó ní ẹ wo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yìí, bàbá ni ẹ lọ pè wá kí bàbá ó jẹ́ ó sọ pé àwọn ò jáde, àwọn ò sì dupò. Ẹ wo orí ẹ̀bẹ̀ òun, òun náà ni àwọn oníròyìn iná ni wọ́n padà kó ń bẹ̀ sí. Wọ́n ní ṣùgbọ́n ibi à ń parí ẹ̀ sí, kò sí Tribune ò ráyè dúró kí wọ́n yanjú ní tó kù. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ tí fọ́tò arákùnrin ọ̀hún náà tó sì wà ń bẹ̀ tí ń wò kankan kan tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Inú rẹ̀ ọ̀pá mi bóyá ń ṣe content ni.
Content.
Ó wá fẹ́ fi bàbá ṣe content.
Ó bẹ ah, dákun, tí ọba ṣe bá ń nísìn, ṣé wọ́n mọ Àdàmú Sàlísù kan tẹ́lẹ̀?
Mo ti mọ̀ ọ́ tẹ́lẹ̀.
Níbo ló ti mọ̀?
Náà mo sọ pé ò jẹ́ ni sàkámà jẹ́ ni.
Ó ti fi ní star.
Ọmọ ọlọ́mọ, ọmọ tí mo ti ń ṣe ó yá ló bàbá.
Ẹni ẹlẹ́ni.
Ènìyàn elénìyàn.
Ṣé ẹni tí eégún tẹ́ ẹ bá rí tó gorí páànù, kápẹ́ńtà ló wà lábẹ́ ẹ̀kú o. Ẹni tí èèbá ṣe kápẹ́ńtà Kò ní gorí páànù o, yóò jìn láàrin ni o. Ibi tí wọ́n kan èso mọ́ ni wọ́n máa tọ́ o.
Ẹ kò ní fẹ́ já.
Eléegun tó bá ti rí tó fò sórí páànù wò, káfíńtà ni sí àárọ̀ rẹ̀ gangan nu. So ẹni tó lọ gun kínní náà, ara àwọn rígà níṣẹ́ rígà ní í ṣe. Sẹ́mi ni bá gun tọ̀dọ̀ wa gẹ́ńbì ọlọ́mọdé àrí kò ṣe dáadáa.
Bóyá kò ga tó lè.
Rígà ní í ṣe.
Bóyá kò ga tó lè.
Bọ̀bọ̀ òun kò sí tẹ́lẹ̀ yẹn lè bá mi sọ, rígà ni. Àwọn tí wọ́n máa ń gun kínní gan, iṣẹ́ tó wulẹ̀ Ẹni ẹlẹ́ni.
Ọmọ ọlọ́mọ tó fẹ́ create content. Ẹ̀yin ò ó ti fi ń pawó wà.
Ogun òkìkí ní í ṣe, ewé rẹ̀ sì ti pé.
Ó ti pé.
Yóò dáhùn láìpẹ́.
Ah, ó ti gẹ́ torí ó ti gẹ̀wọ́ gan tó ẹ̀ ká. Ẹ wo ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Kogi ni wọ́n mà ti gbé ìgbésẹ̀ láti ayálégbé bọ́ sí ilé rẹ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà o. Àwọn ìjọba ìpínlẹ̀ Kogi pẹ̀lú àsowọ́pọ̀ àwọn iléeṣẹ́ tí ó ń rí sí ipa ríra ilé àyùn tí wọ́n pè ní Mufcad Estate ni wọ́n mà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wípé àwọn òṣìṣẹ́ ìjọba wọ́n rẹ́ǹtì ilé ni o, ìyún wọn ya ilé gbé láti paṣẹ bẹ́ẹ̀ wọ́n ó di wípé àwọn ni wọ́n ní ilé ọ̀hún fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Kogi. Eléyìí ni wọ́n fi léde láti ọwọ́ ẹni tí í ṣe adarí iléeṣẹ́ Mufcad yìí, Suberu Nusa, nínú àtẹ̀jáde kan nígbà tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Níbẹ̀ ni Nusa tó ti ń sọ wípé àwọn tí ń ṣiṣẹ́ takuntakun láti rí i wípé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilé àti ìdàgbàsókè àwọn agbègbè ní abẹ́ gómìnà Usman Ododo, ó ní àwọn tí ń ṣe ó láti lè rí dájú pé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà ni wọ́n máa jàǹfààní ètò eléyìí tí wọ́n gbé wá yìí tí yóò máa ràn wọ́n lọ́wọ́ o láti ayálégbé bọ́ sí ilé rẹ̀. Ó ní nígbà tí àwọn bá kọmíṣánná fún ọ̀rọ̀ ilé àti ìdàgbàsókè àwọn ilé kéréje kéréje sọ̀rọ̀ o, ó ní lórí ọ̀nà láti kọ́ àwọn ilé yìí pẹ̀lú gómìnà Usman Ododo, ó ní nígbà tí àwọn sọ̀rọ̀, àwọn ti sọ̀rọ̀ débi pé àwọn ilé ọ̀hún yóò jẹ́ owó pọ́ọ́kú, kò ní jẹ́ àwọn eléyìí tí ó gara jù débi pé yóò mọ̀mọ́ fa wàhálà fún àwọn tí wọ́n bá san owó ilé o. Ó ní ọ̀rọ̀ ilé ọ̀hún òun ni pé láti ayálégbé sí onílé ni wọ́n padà dì àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ìjọba ìpínlẹ̀ Kogi ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba. Ìròyìn ọ̀hún kù díẹ̀ nínú ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch.
Ìwé ìròyìn Kogi. Ìwé ìròyìn
Ìwé ìròyìn Punch kẹ́ lọ́ fi kẹ́sẹ̀ léèdì.
Ìwé ìròyìn Kogi.
Sí ara rẹ̀.
Ó ti dáa.
Kogi náà ní ìwé ìròyìn.
Ó dáa, you go explain tire.
No evidence.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn agùnbánirọ̀ òun náà ni wọ́n ti ń sọ pé àwọn kí ìṣèjọba ìpínlẹ̀ Èkó kú iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe o. Àwọn agùnbánirọ̀ òun náà ni wọ́n ti ń fi ìdùnnú wọn hàn ìyẹn sí ìjọba ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ gómìnà ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú Sanwó Èkó, fún àtìlẹ́yìn eléyìí tó lóorin ti ń ṣe fún àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ náà. Ẹni tí ó jẹ́ akẹ́tọ̀ọ́ gbogbo àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Èkó, arábìnrin Christiana Samuwang, òun náà ni ó sọ̀rọ̀ tó sì ń jó di mímọ̀ nígbà tí wọ́n fi ojú àwọn agùnbánirọ̀ tuntun tí wọ́n fojú wọn hàn dé ìyẹn ní òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí. Níbẹ̀ òun náà ni Samuwang ló ti ń jó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó iṣẹ́ takuntakun òun náà ni wọ́n ṣe fún àwọn àgùnbánirọ̀, pàápàá jùlọ lára àwọn àtúnṣe eléyìí tí wọ́n ṣe fún ibi ìfiwọ̀ àwọn àgùnbánirọ̀ eléyìí tí ó wà ní agbègbè Ìyànà Pájà, tí ibi tí ilẹ̀ àgùnbánirọ̀ gangan tún wà ní Àgbọ̀wá ní Ìkòròdú, tí wọ́n sì ń ṣe iṣẹ́ takuntakun láti jẹ́ kí ó jẹ́ àwọn ibi tí èèyàn tó lè bójú rí. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé iṣẹ́ takuntakun eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó ń ṣe láti kọ́ àwọn ilégbèé, àwọn ibi tí wọ́n ti máa ṣe ìpàdé fún ibi tí àwọn àgùnbánirọ̀ ó máa lò, wọ́n níṣẹ́ yìí kò mọ̀ kéré, pàápàá jùlọ ibi táwọn ń lò lọ́wọ́ yìí, àwọn àtúnṣe eléyìí tó lóòrìn òun náà ni ìjọba ìpínlẹ̀ Èkó ló ń ṣe, tó sì jẹ́ pé àwọn ní ìgbàgbọ́ wípé ìgbà tí àwọn míì tí wọ́n bá fi dé ìyẹn ní ọdún tí ń bọ̀, ó ṣeé ṣe o kí ìpínlẹ̀ Èkó kí wọ́n ti parí àwọn iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe. Nígbà tí wọ́n tún sọ̀rọ̀, wọ́n tún ní àwọn ò Nítorí pé kò sí àyè ní ìpínlẹ̀ Èkó mọ́, níṣẹ́ ni àwọn máa ń taari wọn, àwọn agùnbánirọ̀, àwọn ò taari wọn lọ sí bíi Oǹdó, Ọ̀ṣun, Èkìtì, Kwara, nítorí pé àwọn ibi táwọn ń lò ó lójú àwọn tó lè gbà. Ṣùgbọ́n gómìnà àti ìṣèjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun láti jẹ́ kí ibẹ̀ kó bójú rí, kó sì gba èèyàn dáadáa. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ elétò ìlera kan ní wọ́n mà ti fi sí ọgbà àtúnirọ̀ ní orílẹ̀-èdè UK látàrí bí ó ṣe ṣe ìfẹnukínu pẹ̀lú olùgbàtọ́jú kan ní ilé ìwòsàn náà ní orílẹ̀-èdè UK. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ elétò ìlera tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adéwálé Kúdàbọ̀ ni wọ́n mà ti fi ẹ̀sùn wípé ó fi tipátipá ṣe ìfẹnukínu pẹ̀lú ẹni tí ń gba ìtọ́jú tó jẹ́ obìnrin kan ní ilé ìwòsàn kan tí ó wà ní orílẹ̀-èdè UK, tí ó sì fà á tí wọ́n sì fún un ní ẹ̀wọ̀n oṣù 12. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè náà ukpress.com.uk bí wọ́n ṣe fi lélẹ̀ wípé ní ọjọ́rú, Kúdàbọ̀ yìí ni ó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn ìjọba tí ó wà ní orílẹ̀-èdè UK tí wọ́n pè ní UK York Hospital. Wọ́n ní nígbà tí wọ́n fi ẹ̀sùn tí ó ṣẹlẹ̀ ọ̀hún kàn án níbẹ̀ ni ẹni tí ó ṣẹlẹ̀ sí, Henry Fernandez, ni ó ti sọ̀rọ̀ wípé ẹni tí í ṣe Kúdàsí yìí, Adéwálé yìí, ni ó jẹ́ wípé wọ́n mà ti gbé gbogbo ìgbàgbọ́ wọn sínú ẹ̀ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ni wọ́n ní nígbà tí àwọn tó jẹ́ àwọn tó rí sí ilé ìwòsàn York and Scarborough Teaching Hospital NHS Foundation Trust ní York, ilé ìwòsàn York, ni wọ́n bá ní wọ́n sàn rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, ìyún ìyáàfin Henry yìí, pé kó dákun o, kó mọ̀ má bínú, pé látìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ ní Kúdàbọ̀ ló ti fi iṣẹ́ rẹ̀ sílẹ̀ tó sì ti kúrò ní ilé ìwòsàn. Báyìí ni wọ́n ṣe ní ọ̀rọ̀ náà lọ o. Ọ̀gbẹ́ni ìyáàfin Henry ó ní Kúdàbọ̀, ẹni ọdún 67 yìí, ni ó jẹ́ pé ààyè tí wọ́n fi òun sí nílé ìwòsàn náà ni pé yóò máa wẹ àwọn tí ó bá jẹ́ àwọn olùgbàtọ́jú tí wọ́n bá wà nínú ìṣòro eléyìí tó pọ̀, tí wọ́n wà nínú ìnira eléyìí tó pọ̀. Òun ni wọ́n ti sọ wípé yóò máa wẹ àwọn yìí o, gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ní nígbà tó wẹ arábìnrin yìí tán o, lẹ́yìn ìgbà tó ti wẹ ọ̀gbẹ́ni Fernandez yìí tán, wọ́n ní bẹ́ẹ̀ ni Kúdàbọ̀ ni ó bá kúnlẹ̀ tí ẹni yìí, ló bá sì ṣe ìfẹnukíni lẹ́nu o pẹ̀lú rẹ̀. Ẹni tí ọ̀rọ̀ náà tó ní ọ̀rọ̀ náà, ó ní òun gbogbo ohun tó gbogbo okun lòun sà láti lè jẹ́ pé kóun má ṣe bẹ́ẹ̀, kóun gbé ẹnu òun sá, ṣùgbọ́n òun wà nínú ìnira o, òun ò tiẹ̀ lè yíra po. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Fernandez yìí bó ṣe sọ̀rọ̀ nígbà tí ó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun ara ní òun lákòókò ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ó ní lẹ́yìn ọjọ́ díẹ̀ sí o, bẹ́ẹ̀ ni Kúdàbọ̀ bá tún wálẹ̀ kan sí, ó bá tún béèrè lọ́wọ́ Fernandez pé báwo ni àfà ṣé kí n wẹ̀ yín lórí ibùsùn tẹ́ wà yìí ni o. Ó ní òun bá ní tọ̀ no wàhálà. Ó ní nígbà ó yá báyìí ní bá tún yọ sùtìsùtì ètè ẹnu rẹ̀, ló bá tún yọ ọ́ bọ̀ o. Ó ní nígbà tóun gbìyànjú pé kóun gbé ẹnu òun sá, ó ní ẹ wò ó, ó mà ti mú ètè rẹ̀, ó tún ti fi kí mi lẹ́nu nígbà kejì o. Ó ní lọ́sà kìsì òun lẹ́nu, ẹ méjì ń sọ tán wà.
Ó tí ì sọ, ó tí ì sọ ibi tá eegun yín máa ń le sínú.
Nígbà òun wo ọ̀rọ̀ òun lọ́tún lọ́sì, tóun rí i pé ah, bí n bá mọ̀ dákẹ́, bọ̀bọ́ yìí ó ṣeé ṣe kó padà ṣe jàǹbá kan fún òun o. Níṣe ni wọ́n bá fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí. Níṣe ni àwọn ọlọ́pàá ni wọ́n bá gan-an mú o. Wọ́n bá ń bẹ ẹni tí ó jẹ́ olùgbàtọ́jú ọ̀hún pé ẹ má mọ̀ bínú, ẹ dákun, ẹ foríjì Kúdàbọ̀ ṣẹ́ẹ̀rì. Ńgbà wọ́n mú délé ẹjọ́ ni wọ́n bá ní Kúdàbọ̀ ó jẹ̀bi ẹ̀sùn àbọ̀ ò jẹ̀bi? Ó lóun jẹ̀bi o. Ilé ẹjọ́ bá ní fúndìí èyí, ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún yìí, ní ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tó lọ, ní ilé ẹjọ́ bá ní ó dáa, fúndìí èyí máa lọ sí ọgbà àtúnirọ̀ o, kó lọ lò bíi oṣù 10 ń bẹ̀ ná. Wọ́n ní lẹ́yìn oṣù 10 yìí, bí wọ́n bá gbọ́ ọ jáde, ó gbọ́dọ̀ ti lo ìdajì oṣù eléyìí Tí wọ́n fún ẹ ní ọgbà àtúnirọ, àìjẹ́ bẹ́ẹ̀ ò ní jáde o. Ẹ wo ìròyìn ọ̀hún gùn ń bẹ̀. Èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lọ́mbà ló jẹ́ ń bẹ̀, you are doing yourself o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Yà bí ó ṣe ẹ wo, nítorí àkókò wa, ẹ já súnmọ́ àwọn aráalé. Ntọ́ mọ̀ jẹ ń ló yó, ntọ́ mọ̀ jẹ ló yó. Gbé ni èèyàn gbọ́dọ̀ fi máa jẹ́ kí ló kọ̀ ẹ̀, kí náà máa ń pè ná, professional nídìí iṣẹ́ tó bá yàn láàyò. Torí kò sẹ́ni tí ọlọ́mọdé Jésù Olúwa, èṣù kọ́ ni máa ń lò yàn. Wọ́n ní Sátánì ni wọ́n, either of the two, kọ́lọ́ mọ́sá jẹ́ kí kankan kọ́ lágbára lórí wa. 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ mà, ó kọ́ yín bílẹ̀ tí ń pè yìí o.
Mọ́mí Lẹ́kan ló ń pè láti gbọ́ra.
Yes ma, mọ́mí Lẹ́kan, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ sir. Ẹ kú ètò.
Yes ma. Yes ma.
Ìròyìn tí ẹ̀rọ yẹn ló ń pa mí lẹ́rìn-ín.
Èwo?
Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n ń bojú wa jẹ́ni tó ń lọ kìsì wọn nílùú òyìnbó lọ́hùn. Nǹkan máa ń sọ nìyẹn pé ìṣeré ló máa ń rù wọ́n lóde. Ẹ pé láti bíbá iná wọn ti bẹ̀rẹ̀ régbè yẹn kó tó di pé gbé dọ́hùn. Ọlọ́run tọ́lọ́ bá yọ bẹ̀. Ọlọ́run yọ ní bí òsì yọ kó máa bá rẹ̀ gbé mẹ́.
070477064, 070477064, 070477064. Náà ni ojú òkúta yìí náà fi pè tẹ́ fi dá sí i. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè. Yes.
Lẹ́jìn láti bòdì.
À ń gbọ́ yín sà o.
Ẹni tí ó gbádùn tí ẹni tí ń tọ́jú yìí ní tọ́nà ń kíìsì rẹ̀. Ṣé ọmọ márùn-ún ti fẹ́ rárá rẹ̀? Tóun náà tọrọ kú mi fúnra rẹ̀. Ẹ kú ètò.
Yes. 070477064, 070477064. Òótọ́ sì ni sómọ̀rú àrùn tó wà lára ẹni tí. Hello.
Hello sir, ẹ kú iṣẹ́ sà.
Naam.
Ẹ ra sà.
Ẹ káàárọ̀ mà.
Nípa àwọn olùkọ́ yẹn ni mo fẹ́ dá sí.
Naam.
Ìyá wa tó jẹ́ ìyá kínní ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, olùkọ́ ni àwọn náà. Gbogbo ìgbà lèmi máa ń bẹ lọ́hùn pé kí àwọn olùkọ́ rẹ́ni tí ó gbèjà wọn, torí iṣẹ́ wọn le púpọ̀. Àwọn ni wọ́n kọ́ lọ́ọ̀yà, àwọn ni wọ́n kọ́ dókítọ̀. Ní gbogbo àwọn tó ń ṣe olórí wa, bóyá lálẹ́ tí ò la ìpa àti kọ́ni kọjá. Ọlọ́run gbé wọn níjà. Kí bàbá wa Tinubu náà kọ́ bá wa ṣàánú fún wọn, kí wọ́n pè wọ́n léèyàn. Iṣẹ́ ọ̀lẹ ni àwọn yẹn máa ń kaṣe olùkọ́ sí, iṣẹ́ tó sì lágbára ni.
Ó dà. Wọn àrántí dákọ. 070477064, 070477064 náà ni ojú òkúta ẹ fi pè. 070, ẹ má gbìyànjú ẹ, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kọ́ yín bílẹ̀ tí ń pè.
Orúkọ mi Táíwò láti Ajégúnlẹ̀ Òkè.
Yes, à ń gbọ́ yín, Mr. Taiwo.
Lórúkọ àbí nípa ti àwọn tí wọ́n.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò, Ọlọ́run ní bàjẹ́ o.
Ẹ àmì o.
Orúkọ tèmi ni Àfíìsì àti Àtúrìṣe láti Òkè Sínú láti Ṣakí.
Náà, à ń gbọ́ yín sà.
Nípa ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tó wà ní lókè lọ́hùn tí ń tọ́jú ẹni tí a rọ̀ yá náà kíìsì rẹ̀, tí ọmọ Ọlọ́run tó ṣe ẹni tí a rọ̀ yá yẹn tó fi kíìsì rẹ̀, àwọn náà wọ́n ń bójú wa jẹ́, wọ́n tó gbé ìṣe Nàìjíríà, wọ́n tó gbé lọ lóyìnbó lọ́hùn, kọ́nà bá ní kọ́sà ní wa ni àgbà táwọn ìjọba ti mú ni ẹ̀fín tó bá yẹ mú fi mú kó fi sẹ́wọ̀n tó oṣù 6, Ọlọ́run ṣàánú wa.
Wọ́n ti dájọ́ fún ọ̀rẹ́dì.
Ẹ kẹ̀yìn tó ẹ̀ tún pín ẹ̀wọ̀n ni. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè. Yes sir, ẹ káàárọ̀ sir.
Jọjọ Agbádégẹ̀sì bàbá Àbújá ló sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sir, ẹ ra sir.
Ẹ káàárọ̀ o. Ẹ kúṣẹ́. Kẹ́tẹ́mi náà fẹ́ dá sí ní ti àwọn ọmọ orílẹ̀-èdè wa yìí tí wọ́n ń gbé kọ́ wa jẹ́.
Tẹ́nìkan bá kéṣẹ́ lu gbogbo ìlú lọ́dà kéṣẹ́. Kọ́ dẹ́kun kọ́ lọ́hùn ọ̀rẹ́ wọn lọ́wọ́, ẹ̀rí ọkàn wọn ló sì kú gbogbo ẹ̀rí bó ti rí yìí. Ọlọ́run kò ní borílẹ̀-èdè jẹ́, kò sì ní bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa náà jẹ́ o. Ẹ̀yin náà tẹ́ ẹ sì ń sọ fún wa, ọwọ́ ilé ìgbẹ̀tọ́ yín.
Àmín.
Bàbá Àbújá láti ìlú òkè ọ̀dàbọ̀.
Yes, ẹ ṣé o. 070477064, 070477064, 07047. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Sulaiman Abdullahi láti Ìpapò.
Yes, à ń gbọ́ yín sà, Mr. Sulaiman.
Tí ọ̀gá Oríyọmí Hamzat tán sọ̀rọ̀ wípé àwọn ẹ̀ ṣe gómìnà yìí, kò lè ní fẹ́ dá sí.
Ẹ má dá sí.
Iṣẹ́ tọ́lọ́run gbóná, iṣẹ́ tọ́lọ́run rẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí wọ́n ṣe lè ní ọ̀bá gbà wọn nímọ̀ràn kí wọ́n máa ṣe lọ. Tọ́lá àwọn tí ń sòṣèlú wọn ti mọ́ra wọn. Ọlọ́run ní gbogbo wa jẹ́.
Àmín o. 070477064, 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Adébárí láti Gẹ̀nẹ́.
Náà màá gbọ́ yín sà, Mr. Adébárí.
Ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n ní kí ìsìn mo fẹ́ sọ̀rọ̀ yìí lórí. Kọ́lọ́run sá máa fi oúnjẹ yẹn síbi tó há. Ẹni tó ṣiṣẹ́ yẹn àmọ̀ pé ohun tó ṣe ọ̀dà. Ṣùgbọ́n kọ́lọ́run ṣàánú nígbà tí ọkùnrin bá ń wẹ obìnrin. Kẹ́rí pé nǹkan burúkú ni. Òun tó wá mọ̀ pé òun ò ní lè ṣe é, kó ti mọ̀ pé òun ò ní ọkàn àti lè rè mára dúró. Ẹ̀ kó wà nípò ẹni tí òfin wọn máa wẹ àwọn èèyàn. Ṣé ń gbọ́ ohun tí mò ń sọ?
À ń gbọ́, ẹ̀yin náà ń dá sí ni.
Mistake tó ṣe nìyẹn, òun tó ti mọ̀ pé ara òun ò gbé o láti lè máa wẹ obìnrin, ọ̀rẹ́ kó dérú ipò yẹn, kó fi iṣẹ́ yẹn lẹ̀ fáwọn tọ́mọ̀ fún wọn lè ṣe é, kó má jẹ́ pé òun tọ́mọ̀ fún wọn ò lè mára dó ní òfin wọn máa ṣe irú iṣẹ́ yẹn. Kọ́lọ́run ṣàánú rẹ̀.
Ìwọ náà ló ṣàlàyé fún ọ.
Gate to gate.
Ẹn tó kàròyìn ọkùnrin ló fẹnu kò ọkùnrin lẹ́nu.
Ọkùnrin náà ló ń wẹ̀.
Ó ń wẹ, ọkùnrin náà ní wẹ̀ tó fẹnu kò lẹ́nu. Hello. 070477064, 070477064 náà lẹ́ fi pè tẹ́ fi dá sí, 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, sir. Orúkọ yín bọ̀lẹ̀ sí ń pè.
Ẹ káàárọ̀ sà. Ọmọ olódodo ń sọ̀rọ̀ láti Ṣakí, Adéníjì Jacob.
Náà, à ń gbọ́ yín o.
Àkóòtò Ọlọ́run ní bàjẹ́ o. Bàbá wa Adédayọ̀ Òdòwú àti gbóhùn wọn ó pẹ́ sí díẹ̀. Báwo bóyá mo ìwà kọ́rọ̀tì sí program mi.
Ẹ̀yin lẹ wà
Ẹ̀yin náà ti dáhùn, ẹ̀yin náà lẹ sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ dáhùn.
Tọ́ ẹ dákun, nípa tọkùnrin tí wọ́n tún lọ sórí adínlẹ̀ kan tí lọ ìbò sí kẹ́nìkan wá sòṣèlú. Wọ́n bá fi ilẹ̀ fún bẹ́ẹ̀ bí ọjọ́ 2 kó wà ń bẹ̀ ta ní ń bẹ̀ ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ ò ní ìtumọ̀ ẹ̀dẹ́gbẹ̀dẹ̀ Ọlọ́run ẹ sọ fún ọba máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ mọ́ o. Fúnra rẹ̀ náà ni ó padà wálẹ̀ tó bá yá tó bá pa á.
Ẹni tí ń create content.
Ẹni ẹlẹ́ni ogun òkìkí ló ń sè ó yìí ti rí 070477064. Hello.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ mà.
Yes, Bọ́lá Adélẹ́yẹ láti Ṣakí.
Yes ma, ẹ káàárọ̀ mà.
Ṣé ará Ṣakí làárọ̀ yìí fa?
Yes sà, àkúṣe àná. Ẹ jọ̀ọ́ sà, nípa ti bàbá Yọmí Oríyọmí Hamzat. Kí bàbá ó má jẹ́ kí ìmọ̀ràn tí ọ̀rẹ́ wọn tó wà lókè òkun gbà wọn yẹn kó má jẹ́ kó bọ́ sétí ọ̀gbọ́n yìí fún wọn. Ó iṣẹ́ tí Ọlọ́run pè wọ́n sí, òun ni kí wọ́n máa ṣe iṣẹ́ ìgbọ́mọnìkejì là ìgbọ́mọnìkejì sílẹ̀. Tẹ́mi ṣe wò ó bí wọ́n ṣe gbọ́rọ̀ yẹn, òun ni kí wọ́n tẹjúmọ́ kọ́lọ́hún ó tẹ̀ wọ́n síwájú lórí ẹ̀. Ṣùgbọ́n èyí tó fẹ́ dáwọ́lé yẹn kì í ṣọ̀nà wọn o. Ẹ kú ètò.
070477064, 070477064.
Lọ́bìlẹ́bí yẹn lẹ́gbẹ̀ẹ́.
Hello.
Ẹ ti wọlé o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes.
Ẹ̀sẹ̀ kú ètò.
Yes.
Nípa ọ̀rọ̀ bàbá wa Oríyọmí ni o. Alájà Sárá ló ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Ẹ nípa ọ̀rọ̀ bàbá wa Oríyọmí, ẹ jọ̀ọ́ o.
Ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o, kí wọ́n jọ o, kí wọ́n má lọ pàṣẹ ibi tí wọ́n ń pè wọ́n sí yẹn o. Èyí tí wọ́n ń ṣe lọ tẹ́lẹ̀ yẹn náà ni kí wọ́n gbájúmọ́ o, torí òkíní mẹ̀kúnnù ni wọ́n o.
Ó dà.
Kí wọ́n jọ torí Ọlọ́run o, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣeun. 070477064, 070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín, bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀.
Yes.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bílẹ̀ tí ń pè, à ń gbọ́ yín o.
Ẹ kú àtàárọ̀.
Yes sir.
Bá mi yìí ní sọ̀rọ̀ láti àgọ́ ààrẹ
Ẹ̀ ń ṣọlẹ̀.
nípa ètò nípa ẹni tó lóun lọ ń gun máàsì tó lóun ò ní bọ́lẹ̀. Ẹ dákun, èmi kẹ́kọ̀ọ́ àsìkò yìí rọ̀ yín ni o. Irú ẹni bẹ́ẹ̀, ẹ dákun, ẹ bá a fún ládùúgbò kọ́lọ́run má jẹ́ ó lè wálẹ̀ kọ́ máa bẹ́ńbẹ́.
Ẹbí àdúrà náà ti ń gbà wọ́n.
Ẹ
Iná ilẹ̀ tí ń sọ̀hún.
Ẹ ní àwọn afẹ́kọ́ máa bẹ́ńbẹ́ ni o. Ṣe ó lè jẹ́ kó lè jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ọmọ Nàìjíríà.
Àwọn tẹ́ ẹ sọ.
Fọlọ́run ṣọ́wọ́ sí ìwọ ti ka lójú òpó Facebook, Rafiu Sadiq Akànní, Shehu White, Bámikarere Fẹ́mi, Rafiu Sadiq Àríyá, Abraham Ìrókòlù, Adámiláre, Babatunde Bob. Bẹ́ẹ̀ ni ẹnìkan bá sọ wípé òjò tura ló pa òbí o.
Òjò túra ló pa óbí o. Bẹ́ẹ̀ ni, ah, bẹ́ẹ̀ ni, òjò túra ló pa.
Ẹ̀lẹ́ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín, bílẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Oyèwùmí Fọlárin Moses láti ìlú Ìgànná.
Náà, à ń gbọ́ yín sà.
Èmi fẹ́ kí olórí wa Abubakar pé wọ́n kú ọjọ́ bí o. Ó ṣe ọ̀pọ̀ ọdún.
Àmín.
Ẹ bá wa sọ fún bàbá jíjá náà kó ló ṣe òfin tiẹ̀ náà ká gbọ́.
Ah, kí n tí ẹni tó ń sọjọ́ òbí ni ẹja mójútó, kí n tí pẹ̀lú kí Babangida sọjọ́ òbí. Ẹlòmíín wà tó yẹ pé yóò sọjọ́ òbí kò ní pariwo, ẹlòmíín sì wà tó yẹ pé ó ní yóò mọ̀ sọ́kà àwọn sọjọ́ òbí. Babangida sọjọ́ òbí náà ó ti lọ, àwọn èèyàn dẹ̀ celebrate wọ́n jọ yẹn. 07.
Mọ́yọ̀sádé Israel Taiwo, wọ́n ti kí wa. Ṣeun Káyọ̀dé, Moshood Báyìí Labu, Quadri Akíntọ́lá, Sunday Ìdòwú Sàlàkọ́. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ẹ pé ètò.
Ẹ káàárọ̀, ó kọ́ yín, bílẹ̀ tí ń pè.
FM oníbàjẹ́ o.
Yes.
Hello, ẹ pé ètò.
Yes,
Orúkọ mi ní Saidi Rédíónìkì láti Ṣakí.
Mr Saheed, ẹ káàárọ̀.
Nípa ọ̀rọ̀ àwọn olùkọ́, ẹ rí i pé àwọn olùkọ́ wa, kò sí ẹni tó ṣèjọba tí ọ̀gbọ̀n ọdún olùkọ́ kọjá. Ó bẹ̀rẹ̀ láti rí kánsílọ̀ tó fi dórí ààrẹ. Ṣùgbọ́n ẹni tó dì sáyẹn owó oṣù àwọn olùkọ́ àti bí wọ́n ṣe ń gbáyé, mo rò pé bóyá ń sọ wọ́n gbọ̀nà ọ̀dọ̀ olùkọ́ kọjá lè máa ń wò ó, nítorí owó fún àwọn olùkọ́ ń gbà ó ti kéré ju ìgbáyé gbádùn wọn, kò dàbí tàwọn olóṣèlú. Àwọn sì kó àwọn olóṣèlú yìí. Ẹ wá rí ibi tí máa ń dúpẹ́ sí jù, tí máa ń dúpẹ́ fọlọ́run sí jù ni pé àwọn ọmọ olùkọ́ yìí, Ọlọ́run wà ń dá wọn láre. Àwọn gẹ́gẹ́ ni wọ́n wá ń jẹ́ yẹn. Ṣùgbọ́n àwọn olùkọ́ gẹ ọ̀pọ̀lọpọ̀ ní òtún fún ọmọ wọn síbi olùkọ́ torí wọ́n dúró wàhálà tí ń bẹ́ẹ̀. Àwọn ń ṣiṣẹ́ míì ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ olùkọ́ ní ti ẹ gbọ́ pé ń bẹ lókè òkun tí ń jayé, tí ń gbádùn, tí wọ́n ń ra káà fáwọn ìyá ọmọ bàbá wọn, tí wọ́n ń ra káà fáwọn ìyá wọn, tí wọ́n ń kọ́lé alárinrin. Ẹ rí bọ́lọ́hún ní dá wọn láre yẹn abẹ máa fẹ́ kọ́ ní owó wọn ṣe láàánú kí wọ́n máa tẹ́wọ́ àwọn olùkọ́. Kọ̀sẹ́ni dọ́dọ́ kọ́ mọ̀ wọ́n ṣe ajímẹ́ fún o, òun ló sì jẹ́ sí àlọ́ báríkà jù, wọ́n jèrè láyé, wọ́n tún jèrè lọ́run. Ọlọ́wọ́n ṣàánú wa o. Orúkọ ìbáyìí rédíónìkì láti Kọ́lá Wọlé, wọ́n mójútọ́rọ̀ olùkọ́ o.
Ẹ ṣeun. 070477064.
Isiaq Raji, Akínwùmí Kamaldeen, ọmọ àríkọ́ṣe rere, Akéwùsọlá Akíntúndé, Sulaiman Alábẹ́lówó, Suliat Ismail, Jamiu Salaudeen, Azeez Ayọ̀ṣọlá, Adéọlá Anna, Yẹmi Taiwo, Mayegun Kazeem, Alimam Ọláwálé Yusuf.
Hello, ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀ ma o.
Látòtú ni o.
Orúkọ yín látòtù.
Ramot.
Ẹ̀ ṣọlẹ̀.
À ń gbọ́ yín mà.
Nípa ọ̀rọ̀ Hamzat tí mo fẹ́ sọ̀rọ̀ sí.
À ń gbọ́ yín o.
Hamzat ó máa lọ sóde òṣèlú o. Iṣẹ́ tọ́lọ́ ń gbé fún yẹn ni kó face kó máa ṣe. Ó sì lókìkí, òkìkí ló fẹ́ wà lọ́dí òṣèlú, kó má try bẹ́ẹ̀ o. Dirty game lòṣèlú. Ó dàbọ̀ sà.
Ẹ ṣé o. 070477064, 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín, bílẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Muhammed Lọ́wọ́ orí látòkè.
Yes.
Lórí ọ̀rọ̀ ọ̀gá wa Oríyọmí Hamzat ní bẹ́ẹ̀ dàgbà.
À ń gbọ́ yín o.
Wọ́n jẹ́ kí wọ́n tó àyẹ̀wò. Ṣùgbọ́n mi kẹ́gbà wọn nímọ̀ rẹ̀ pé ẹgbẹ́ tí wọ́n bá lọ kọjá pé tó lé kọ́, wọ́n bá yẹ pé wọ́n kẹ́gbà wọn ni. Àkó ètò.
Ẹ ṣé o.
070477064, 070477064.
J Fọláṣadé, wọ́n ti kí wa. Gani Rafiu Animashaun, wọ́n ti kí wa. Ọbákan Janet, Prince Ìgbàyílọlá Liami, Musa Ọba Adéẹgbẹ́ Àbáyọ̀mí.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, kọ́ ibi lẹ ti ń pè.
Orúkọ mi ni Ahmed Sulaimon láti Ìbàràpá North, Ayétẹ̀. Àwa kí yín, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Ọlọ́run máa fún yín ṣe o. Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín o.
Ọwọ́ yín lẹ́ẹ̀fi pẹ̀tọ́ yín o. Lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ ẹni tí ó ń kí ti yẹn lórí àìsàn yẹ́mọ̀.
À ń gbọ́ yín o.
Irú kéèsì tó wù náà ń kéèsì yẹn, òun náà lè ti gbẹ kókó àìsàn tó ìdájọ́ tí Ọlọ́run bá lè ṣe, tí wọ́n bá lè ṣe fún wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n mú wọn tó ìgbà tó bá lò ní ibi tí wọ́n mú un lọ lọ́hùn-ún tó òye máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún òun náà. Ẹ ṣé o. Olùkọ́ mi Ahmed Simon láti Ìbàràpá náà.
Fati Siwas Efiu, wọn kí wa. Ìpàdé Ọlákẹ́hìndé, Lukman Jẹjẹ Hamsat, Mustapha Shamsudeen Túndé, Lukman Jẹjẹ Hamsat, Abiola Kadri, Fatiu Arelogun, Peter James, Tawa Ìlọrí, Isbuki Gold, Rasheedat Aderinto, Olúwatóbi Sunday Maradesa, Salami Bashiru, Ismail Aileru.
Hello.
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 Ẹ káàárọ̀ o.
Yes.
Hello ma.
À ń gbọ́ yẹn, káàárọ̀.
À ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀, mọ́mí ìjà ní Alági Tápà.
Yes ma.
Lórí ọ̀rọ̀ bàbá títí tí ń kì í sí wọn.
Ẹ yí rédíò yín lọlẹ̀ àbí kẹ́ pa o.
Nígbà tí èsì ṣe pé lè yàn lọ́kọ tí ó wẹ̀.
Ẹ yí rédíò yín lọ.
Ẹ̀yin rédíò lẹ̀.
Ẹnjiníà tú Ọlátúnjí Fatiu Bọ́lájí Adépọ̀jù John, wọ́n ti kí wa, ṣeun. Ọlágbèrú Taiwo Ọlámídé Yusuf, Taofik Awáyíwá Ṣerere, Aládé Wúrà Melody Singer, Afeez Ọlábọ̀dé, Abia Shela, Samson Ọ̀jẹ̀dọ̀kun, Abdulsalam Abdulfatai Ọ̀jẹ̀nìkẹ́ Sunday.
Hello, ẹ káàárọ̀ o. Ìpè yín náà lágbè kàn ní abala. Ẹ káàárọ̀ o.
Nítorí Olúwa.
Ẹ ra sà.
Ní bàjẹ́ o.
Ẹ ra o.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ẹ kú òjò.
Ẹ mọ̀ ṣeun.
Níbi tí ẹni tó lọ kí àwọn èèyàn lọ́hùn. Ọ̀tọ̀ gbé ìṣeré, ọ̀tọ̀ gbé déta. Ó sì lè jẹ́ pé owó náà wọ́n bá dí, ó lè pa oògùn yìí kẹ́, ó lè ṣiṣẹ́ yẹn. Ọmọ Nàìjíríà, owó yìí náà ni. Wọ́n sá máa gbé ọ̀hún kọ́ máa wálé, kọ́ máa kókó kókó wá Nàìjíríà mọ́.
Ilé dé kó.
Kó o pé gbogbo nǹkan tí ẹ ò lè wọ́n yàtọ̀, kó má wálé, kó má kókò kókò wálé.
Ìbẹ̀rẹ̀ sí ẹ pàdé rẹ̀. Ẹ jẹ́ sáré ka àwọn tó wà lójú òpó Facebook. Ẹ̀yìn Múmínì Artifice Adébáyọ̀ Adégbìtẹ́, Mary Títíládé, Ọlákòjọ Ìdòwú láti Ọ̀yọ́ Aláàfin, Ọlágbèrò Blessing Àtiọlá, Yunusa Márìndọ̀tì ọmọ Ìyálòde, Abdulrasaq Olúwadámiláre, Mubarak Anífowóṣe, Arówóduyè Gafari, Abdulmumin Abdulwasiu Ọmọjagun, Alhaji Jimoh Ìyániwúrà, Ahmed Semi Alani, Oyèṣíjì Sherifat, Ọlákòjọ Ìdòwú, Rahim Taofeek, Mami T, Princess Denike Àṣàbí, Kábíyèsí Ọba Lawal Oyèlẹ́yẹ Bájígan tìlú Ìlàjì Ilé, wọ́n ti kí wa. Ọlámídé Adébísí, Àǹbẹ̀ John Alaba Àyàngbádé, Julius Kenny, Dúródọlá Samson Abiola, wọ́n ti kí wa. Max VFX, àwọn náà ti kí wa, wọ́n ti kí wa lójú òpó Facebook. Ẹ ṣeun.
Ẹ wo bí o ṣe ẹ jáde òkè lọ́hún, tá a bá padà dé, a bọ̀ sí abala eléyìí tó kàn, abala vigilante. Òun náà ni a bọ̀ sí tí a bá ti padà dé. Tá a bá ti dé padà, gbogbo ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ìròyìn ó ti lọ́nu. À ń bọ̀, ẹ kú kalẹ̀.
Rédíò wo ló mi ìlú mi ilẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ó lálẹ́ wù, ó yọ bí òṣùmàrè. SIP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ ìdókòwò, ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala fìjìláńtì òun náà ni a bọ́ sí báyìí. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
A kú ọjọ́ mẹ́ta.
Yẹ ọjọ́ kan pẹ̀lú.
A fi ẹ̀dúpẹ́ ta wọlé láàárọ̀ yìí jọ láti oríta.
Yes, à ń gbọ́ yín o, Mr. Ejo láti oríta.
Èyí tí mi fẹ́ sọ níbi abala fìlàntì ni a rí i pé bí Nàìjíríà gan ti wà, ètò ààbò ọ̀dájú, ṣùgbọ́n kálukú náà ó ṣe ká fi ṣe ojú ọlá kan fi ṣọ́ orí. Ọlọ́run ní dààmú ogun àti ní fìtínà Nàìjíríà.
Àmín o.
Ìfẹ́ fún òní bàjẹ́.
Ẹ ṣeun.
Nàìjíríà ní òní bàjẹ́ lápapọ̀.
Ẹ ṣeun gan. 070477064, 070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀ ó dí o.
Ẹ káàárọ̀ sà.
Sísá àtúrà.
Yes sir, ẹ káàárọ̀ sà.
Alhaji Jimoh Yanuwa ní sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà, Alhaji.
Tó ẹ dákun, ẹ bá ọ̀rọ̀ àwọn ìjọba àpapọ̀ àtijọba stéètì o. Àwa tá à ń lo oko lọ́nà ìgìnà nílé lọ́mọ bójú ti dé yìí o. Wọ́n dákun, ọ̀nà ẹwà ní sí òkè o. Wọ́n dákun, wọ́n bá a ṣe, wọ́n dákun, abẹ̀ wọn ni o. Ọlọ́run ní fèsì pa wọ́n o.
Àmín. Ọ̀dà, ẹ ṣé o, àwọn náà ń gbọ́, àwọn náà máa gbọ́ báyìí. 070 arọ ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ẹ dákun, àwọn ojú ọ̀nà yóò ti di kinní báyìí. Bójú ìṣèrò láàárọ̀ báyìí, ó yẹ kí àwọn àgbẹ̀
Kódà gbogbo ọ̀nà tí ò ń ṣe ọ̀nà oko gan ó ti rí yánpọnyánpọn.
Kí wọ́n Ó yẹ káwọn àgbẹ̀ ó máa rẹ́rìn-ín lo oko ni, torójò tí wọ́n nílò náà ní rọ̀ yìí, ṣùgbọ́n ojú ọ̀nà tí wọ́n gbà débẹ̀ ń kọ́.
Tíyàn bá ń bọ̀ láti ọ̀nà tó yàwọ̀ ọ̀dọ̀ wa yìí.
Hello, ẹ káàárọ̀.
Kódà.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ètò, Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín o.
Ìlú òkè òní bàjẹ́ o. Orúkọ tèmi náà àfíìsì àti àtúnṣe láti òkè súnẹ̀ láti Ṣakí.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ẹ dákun, ìlú Ṣakí à ń sọ̀rọ̀ níbi ta Ajégúnlẹ̀ yẹn báyìí, níbi tí àwọn ọtún máa wà, àwọn yẹn wá, àwọn tó máa ń dá wọn dó fáwọn kọ̀ọ̀kan lè lọ, àwọn ẹlòmíín wọ̀nyẹn dó fáwọn àwọn máṣíìnì tó pé ọtún máa bá dá wọn dó báyìí, wọ́n lọ náà ni. Àrọ̀gbọ̀ àwọn tó kú máṣíìnì nílùú Ṣakí kan jọ àwọn tó máa yẹn tó wọ́n ti ń dá wọn dó kó máa dúró. Àwọn agbófinró mọ̀ gbọ́dọ̀ sọ wọn lẹ́nu. Ẹ bá wọn sọ̀rọ̀.
Inú mi ti ẹ̀ dùn pé inú mi dùn pé ẹ̀yin aráàlú náà lẹ́ ń sọ ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Àtúnṣe láti òkè sóní láti Ṣakí.
Ẹ ṣe o, Mr. Toríṣe láti Ṣakí. Àǹfààní ẹni adìẹ tí yóò sùn tí yóò tọ̀, adìẹ tí yóò sùn tí yóò tọ̀, ara ẹ̀ lọ wà tó ẹ tíyín náà wọ́n ń ṣe tí wọ́n bá sọ pé ẹ mọ́ jánà, ẹ dúró, ẹ ní sùúrù fúnra yín. Àwọn tí ń sọ pé kẹ́ ẹ dúró, wọ́n nífẹ̀ẹ́ yín ni wọ́n fi ní ẹ dúró, ẹ já ṣe sùúrù fúnra wa o, nítorí pé ẹ̀mí ọ̀ láàárọ̀ o. 070477064, 070477064.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes.
Aláàtúmúlánì láti lu àní.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ní sọba méjì. Ìtura Olúwa.
Yes sir.
Ẹ káàárọ̀.
Ẹ sòrìrè. Ó kọ ẹ jáde sí gbogbo Nàìjíríà láàárọ̀ yìí. Ojú òtura ọ̀rọ̀ fún gbogbo Ọlọ́run ojú tu wa lára o.
Àmín o.
Ẹ rí ọ̀nà ẹ̀sẹ́yìn sí òkè o. Ibi tí wọn ò tí ì ṣe ń bẹ̀ yẹn, kí wọ́n dákun, wọ́n bá mójútó, torí ọkọ̀ ńlá ń lé kọjá, ńláńlá ń lé kọjá, kékeré ń lé kọjá, ń bẹ̀ sí dangerous fún wa, torí ẹ̀mí ọ̀làárọ̀ o. Ọlọ́run ọ̀là wa o, á sòrè o.
Ẹ ṣé o. 070477064, 070477064 náà ni ojú òpó tẹ́ fi pè tẹ́ fi dá sí, 070477064. Ìpè ilé náà la gbà kẹ́yìn nítorí àwọn iṣẹ́ ilé tí wọ́n jẹ́ lẹ́yìn. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ kú òjò wẹ́líwẹ́lí yìí o.
Àwa rèé o.
Lórí ètè mi náà fẹ́ sọ, Aláàjì Babátúndé Oníkan ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sà.
Gbogbo bọ́ọ̀nà ṣe rí, ọ̀nà oko yẹn ló wá jà jù, Adégbìtì ọ̀nà Ẹ̀gànná, gbogbo ọ̀nà ẹbẹ̀ ló ń jẹ́ tí ń wọnú ìlú. Kí wọ́n dákun, wọ́n ṣàánú wa. Àti ní nǹkan kankan tá a fẹ́ jẹ. Ká dákun tó lọ́rùn, ká ṣàánú ara wa, ká sì ṣàánú àwọn àgbẹ̀ yìí. Ọlọ́run ò ní jẹ́ ọ̀dàrú o. Aláàjì Babátúndé Oníkan ló ń gba àwọn local government wa.
Ní ìmọ̀ràn tó sì tágbára wọn káká tí wọ́n fáwọn àgbẹ̀ sí. Ọlọ́wọ̀n níjọ́ dàrú o, iléeṣẹ́ ìsìnkú ní bàjẹ́ o, ó dàbọ̀.
Ẹ ṣeun. Ìpè yín náà ni a gbà kan yìí, ìtura jámọ́ dágbére nítorí àwọn iṣẹ́ tí wọ́n jẹ.
Ẹ wo, ẹ jẹ́ ká máa dágbére lórí ètò àjímúná fún ti àárọ̀ yìí. Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú títí di aago 5 sí aago 6 tí a pàdé lónìí lórí ètò iṣẹ́ ọwọ́. Títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò ìdágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Àlàyé ká ní olówó lọ́rẹ̀ẹ́ ọ̀hún, mo ní kí ọmọ kan wá bọ̀.
Ọmọ òun yá.
Ó dìídì pè mí ni pé òun fẹ́ mọ ìtumọ̀ ẹ̀. Mo ní èmi kọ́ ní ṣàlàyé fún ọ. No, mo lè ṣàlàyé fún un, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ó gbọ́ from horse's mouth.
Irọ́ o. Kí ni wọ́n wá kí?
Kò understand ẹ̀ ni. O kò understand. Ó wá fẹ́ jẹ́ n ṣàlàyé fún un, mo wá ní màá sọ fún Ìtura ọjọ́ tí n bá ti rí ọ, màá fà ọ́ lé lọ pé gbà, Ìtura rèé, ó yá ṣàlàyé fún un. Àlàyé òun yóò dáa kó jẹ́ pé ẹnu ẹni tí ń sọ ni ó ti gbọ́. Ẹ̀ á ní ìrìjú báyìí lọ lórí ètò láàárọ̀ yìí. Á mọ̀ pàdé tó bá di aago 10 lálẹ́ sí aago 11 lórí ètò Ìrírí Olólùfẹ́. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ tèmi o. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀ o.